Ṣe sílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la.
Darling, kí ló dé náà? Ó pa TV kan tó wọlé ni.
Mo pa TV kí n tó wọlé náà.
And why tó ṣe lock ilẹ̀kùn nígbà tó wọlé? Ó ṣe máa ṣílẹ̀kùn lẹ̀ báyìí náà.
Mo pa TV kí n tó wọlé, even ilẹ̀kùn mo ti kí n tó sùn náà.
Why tó ṣe argue báyìí náà? Àwọn tó bá pa kò ṣáà ní dédé tanra ẹ̀.
Ariwo tí mo ń gbọ́ ìgan ó.
It's too much.
Ó pa TV. Ó tún tilẹ̀kùn náà. All right now. Oníbọ̀sì gan-an, àwọn pariwo yìí. Ó pa rárá, ó pa.
This is serious. Y'all think I'm pranking. This is for real. This is my water channel. This is Bedroom 10.
Darling, ó ṣòpin tí nìkan máa tó ṣe. Ó ṣe jẹ́ kí n fẹ́ ní two slices of bread kó o dẹ̀ jẹ yẹn. Wọ́n mọ̀ pé o ti jẹ breakfast.
No, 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 baby, mo ti wà okay. Inú mi kún, mi kàn fẹ́ kí effort ẹ waste ni mo ṣe mú. So sì àní kí mo tún ti pẹ́. So má worry.
Anyway, make sure pé o parí tea ẹ o. Má mú dé halfway kó gbélé o. Huh? You know I'm not a tea person, so drink your tea.
Ẹ mo máa mú tán, mo máa mú tán.
Mo ń bọ̀ ṣùgbọ́n.
Honey.
Yes,
Mo ti set o.
Ah, set kẹ̀. Ah, báwo ṣe máa set? Kí ló jẹ́ ṣe breakfast fún ẹ náà?
Ah, breakfast ẹlẹ́ẹ̀kẹ́lẹ́ o. O ti sáré lọ change ni.
Change.
Anyway, wo mo ti ń pẹ́, mo ti ń kánjú. Tó sì yẹ.
Ah, kò lè dúró náà. Hey, Kúnlé, ó tẹ̀ ti settle ara ẹ̀. Ó ti kò tí ì fúnra ẹ̀. Ó lè parí ẹ̀. Wow. Èmi wá dààmú ara mi pé kò dúró tó ṣe oúnjẹ fún. Tí iná yìí o.
Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkòtà sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la.
Kì í ṣẹjọ́ ẹ̀ o nẹ́bí. Tí ìgbà ṣe pé àwọn ọ̀gá tó ń gbé síra wọn tó ń gbé síra wọn, ìwọ wàá wá jókòó sí wa máa sọ̀rọ̀ sí mi yàmàyàmà bẹ́ẹ̀. Mo pàlú fún ẹ.
Mr. Pẹ̀rẹ́ ẹ ṣọ́ra yín o, mi ò fẹ́ wà lára rẹ̀. Ọ̀gá tí ní ẹ̀gbọ́dọ̀ dé ọ́fíìsì yìí mọ̀ mímọ̀ kọ́ tẹ wá ṣe abẹ́tàkẹ́ máa lọ kọ́gà tó dé, ṣó ti yé yín.
Ní kí ni ibi tí mo wà yìí lọ̀gá máa dé bá mi.
Iye ìgbà ìgbọ́dọ̀ ọ̀gá máa dé bá yín o.
Ibi náà máa bá mi.
Ẹ ṣe yín sọ̀rọ̀ tó ti yé yín.
Ẹ jọ̀ọ́ náà. Ẹ jọ̀ọ́, ṣé bí Bọ́lá Kúnlé ṣe máa ń pẹ́ dọ́fíìsì lélẹ̀ báyìí?
Ah no, wọn máa ń pẹ́ báyìí, wọ́n ní appointment pẹ̀lú àwọn kan láàárọ̀ yìí. In the next 5 minutes wọ́n máa dé, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Wo, mi ò bẹ́ẹ̀ máa lè work out o because ebi mi lè dúró mọ́.
Ah, owó fẹ́ máa lọ àbí?
Yeah.
Ṣé eré làwa ṣe ń bí mi? Ó dẹ̀ ní fẹ́ máa lọ. Ṣáà ti complete nǹkan tó wá ṣe ń bí.
Jọ, wọ́n fowó ṣe ẹ ni. Tó bá ti gbọ́ owó báyìí tí ẹ̀ máa máa nà ni.
Ẹ owó bá má láìkí owó ló máa dé bí. Ọ̀rọ̀ owó là máa ń sọ fún mi. Ìwọ náà máa lọ ra ní.
Wọ́n ṣe ẹ ni.
Jọ ṣé ló máa wá gbá bọ́ọ̀lù bí?
Welcome, sir.
Pẹ̀ẹ́.
Sir.
Secretary, kí ni pẹ̀ẹ́ ṣe mí bá?
Ẹ sà, nǹkan yóò ní bàjẹ́ o. Nǹkan tó ti dáná ayé yín kò ní dìbàjẹ́. Ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ẹ wò ó bẹ́ẹ̀ ṣe tó bẹ́ẹ̀ sọ pé kí n máa lọ ilé yẹn. Ìsìláì pẹ́ sọ pé kí n lọ kú ni. Ẹ jọ̀ọ́ tó lọ́hùn. Ah, Mr. Wale.
Ẹ má bínú ẹ jọ̀ọ́. Ah, Madam Bisola. Ẹ má bínú. Ẹ ti wà níbi tipẹ́.
Actually, I said fẹ́ máa lọ náà because mo rò bẹ́ẹ̀ ní lè tètè dé, as in àti wà bí ìbá ti pẹ́ jù.
Ẹ má bínú, mo sáré gbàgbé kan ni. Ẹ jẹ́ ká lọ sọ́fíìsì.
No problem, sir.
Ẹ máa lọ nínú.
Ṣẹ́rí pọ̀tẹ́ dálẹ̀ ẹ̀sìn. Ṣẹ́rí pọ̀tẹ́ dálẹ̀. Ẹ má bàjẹ́ lẹ́nu mi, ṣó ti yé yín, ẹ má kọ́ ní ìdíbẹ̀ ṣe dà. Ẹ ṣáà kó ṣe ẹgbẹ́ kókó tó ti yé yín.
Ṣé kò ní wo ètò onítọ̀gá ń sọ yẹn, wọ́n bínú lọ́wọ́ ni. Òun ní ìlà máa ṣètò ẹ̀. Jọ sọ fún mi, ńgbà tó bá sọ pé kí n lọ kú sílé, kí ni wọ́n máa fi bọ́yàwó àtọmọ?
Ìgbà tó bá ní kan ṣiṣẹ́ ẹ̀ ní ṣiṣẹ́ máa ṣe rádaràda.
Èmi ló ń sọ yàmàyàmà ẹ sí. Òbí tiẹ̀ ti bẹ́ẹ̀ o, o ti tẹ́ gbogbo ọ̀rẹ́dì. Òbí jákọ̀gá fi lè gbà mí padà, èmi máa pa tiẹ̀ jẹ́ bí yìí.
Ẹ ti rí iṣẹ́ kẹ máa ṣe lókù.
Mo máa tẹ̀sí.
Ẹ get out.
Ok, mo pàlù fún ẹ náà.
A ti fẹ́ máa lọ tẹ́lẹ̀ nígbà tá a sì bá yín.
Ah, ẹ má bínú, ẹ jọ̀ọ́, sáré gba àwọn ibì kan ni. Tó kí ni nǹkan tó ṣẹlẹ̀ báyìí?
Ibi tá a ṣe wá gbogbo náà nìyẹn. Ibi tá a fẹ́ kí wó sí ibi tí ń dọ́gbọ́n owó lọ bẹ̀ díẹ̀ díẹ̀ báyìí sí.
Are you serious?
Yes, very sure. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé contract yẹn, the process àti a sọ fún yín pé kẹ́ má worry mọ́ gbà yẹn.
Ẹ
So now a ti lè fún yín láti dájú 100% pé ẹ̀yin náà máa fún contract yẹn.
ẹ sọ ẹ sọ.
Seriously, yes.
Irọ́ o. Ah, inú mi á dùn.
Congratulations. Ó ti bọ́ sí already.
Ah, ẹ ti ń kí mi, ó ti bọ́ sí nìyẹn, ẹ ti ń kí mi yẹn.
Nígbà tá a lè wá fún nǹkan, ó yẹ kẹ́ mọ̀ pé àkànlè dédé kúrò lọ́fíìsì wa àti mọ̀ pé ẹ̀yin náà máa approve ẹ̀ fún. And the only thing tó kàn ní láti ṣe nísìnyí pé àwọn nǹkan kan lè máa wá sign níjọ́ Monday, and that will be the final papers tẹ́ máa ní láti sign.
Ẹ ti ń fọ̀rọ̀ yìí dá mi lójú pé mo ti gba contract yìí nìyẹn.
In addition, ẹ wọ ẹ fọkàn yín balẹ̀. Sherry, in addition sí nǹkan tó yín colleague mi sọ, ọ̀gá ti jẹ́ kí n mọ̀ pé 100% ẹ̀yin la máa approve contract yẹn fún. Sure, because ní ọ̀sán nǹkan tó fi ọ́fíìsì lẹ̀, wọ́n ní ṣe mo ti mail yín, mo dẹ̀ yẹ kó yẹn pé òun náà mo ṣe lọ́pọ̀, but due to network pé ẹ máa receive ẹ̀, pé mi ò tí ì rí pé kẹ́ forward message sí mi. And ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tí mi kò fẹ́, ibi tá a sọ̀rọ̀ sí tẹ́ ẹ sọ fún wa pé percentage ti wá o, ẹ máa fún wa percentage ẹni mi fẹ́ kó yẹ rárá rárá.
Ah, ẹ má sọ̀rọ̀ lórí ẹ̀, ṣé rí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mi ò lè ever yọ kọ́bọ̀ nínú bá ṣe sọ kúrò ní.
Ẹ sà, ẹni sùúrù, àwọn mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń sọ yẹn ò lè work. Three is a crowd. Torí ẹ̀ lèmi àti colleague mi ṣe lọ pé ká wá fúnra personally. Percentage tá à ń sọ̀rọ̀ kò jẹ́ títà gan pín fúnra wa, ẹ wá sọ pé àwọn mẹ́ta. Ẹ̀yẹ má worry, ẹ má sọ bá yẹ fẹ́ pín. Àwa méjì ni kẹ́ máa sọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá máa di Tuesday morning, Owó yẹn máa ti wà lákàntì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, owó yẹn wà very very important.
Kò sí wàhálà.
Ẹ má jẹ́ kí percentage yẹn mì lẹ́sẹ̀ o.
Kò lè yẹ sẹ́ẹ̀, kò lè yẹ.
Sorry, in addition, nǹkan tí mi kò fẹ́ sọ ni pé ṣé mọ̀ pé àwa ti ṣe aspect bí tó yẹ káwa ti ṣe fún yín àti back it up, Ọlọ́run dẹ̀ ti jẹ́ kí everything wà succeed. Ẹ má wàá bójú wa jẹ́ o, because kó má lọ jẹ́ pé bí àwọn wà competent láti.
No, ẹ fọkàn yín balẹ̀.
Ah, irọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé company náà tó approve contract, wọ́n ti ṣe feasibility study dáadáa lórí yín. Wọ́n dẹ̀ ti rán wọn contract ẹ̀ ti execute pẹ̀ tẹ́ ti ṣe tó dẹ̀ wà okay up to date. Nǹkan tó fún wa l'approval láti sọ pé àwọn náà fẹ́ ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ kò sí nǹkan akàn lè push ẹ̀, company ló máa endorse ẹ̀. So the only thing that ti táwa ní ìdájà ṣàdéṣe, so àwọn dẹ̀ ti ríṣẹ́ tẹ̀ ṣe, kò sí problem. Mi rò bí a problem láwọn lórí rẹ̀.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. Ah, inú mi ẹ mọ tó ṣẹlẹ̀.
Congratulations once again, sir.
Ẹ jókòó, kí nìkan fún mi ná? Kẹ́kọ̀ọ́ tí ẹ ṣì yà bí.
Àwọn náà máa celebrate bẹ́ẹ̀ náà ni ayọ̀ ló bá dé ẹni tí ìjọba kó wa kò sí wàhálà.
Kò sí wàhálà. Anything that bá gbọ́ àlà máa mú.
Okay, very good. Very good.
Òkú òru, òkú òru, òkú òru. Àṣesílẹ̀ ṣóhun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà.
Ó jókòó dáadáa. Àwọn kan tó fẹ́ mú kọ́lọ̀ yìí náà kọ́ ni.
Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la.
Sista mi. Ṣé jẹ̀búrò Jọlá Adé báyìí?
Jọlá Adé, mi ò gbúrò ẹ̀. Èmi ò mọbi tó wọlé sí o. Mi ò gbúrò ẹ̀ láti jẹta. Mi ò rí rárá. Kódà kò pè mí lórí aago.
Ẹ gbúrò ẹ, ẹ rí, kò dẹ̀ pè yín, ẹ dẹ̀ wá jókòó tẹ́tẹ́rẹ́, ẹ fọwọ́ yẹpẹrẹ mú. Pẹ̀lú nǹkan tí ta ń sọ ń sìn. Ṣé ẹ gbọ́ nǹkan tí àwọn ọmọ yahoo tó ń fi àwọn ọmọbìnrin ṣe ń sìn ni? Wọ́n ṣe ń pa wọ́n nípakúpa.
Ọlọ́run ò ní jẹ́ kán lo ọmọ tèmi. Kò sí nǹkan kan bó ṣe máa ń ṣán lọ tó máa ń ṣán bọ̀ nìyẹn. Tó bá tún yá sí, àti wọlé dé. Ó tún káàbọ̀ náà ni. Ìgbà tó ti mọ́ra.
Sista mi, ẹ jẹ́ ká lọ sọ fáwọn ọlọ́pàá o, nítorí pé ó ń bọ̀ ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ká má fọwọ́ yẹpẹrẹ mú o.
Ọ̀rọ̀ ló dẹ̀ sọ o. Ó ṣì mí yè ni o. Ṣé pé kí n lọ rìpọ́ọ̀tù fọlọ́pàá lẹ̀ pé mi ì rọ́mọ mi?
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ sọ fún ọlọ́pàá.
Màá lọ ṣe. Ó ṣì mí yè ni. Màá lọ, màá lọ, màá lọ.
Ẹ ṣé nǹkan tẹ ní kí n wá gbà lé mi yẹn ṣe máa rí gbà?
Àmì ò tí ì lè sọ o. Mi ò tí ì lè sọ bóyá o máa rí gbà. Mi ò tí ì lè sọ o.
Ọ̀ní? Ọ̀ní?
Yes. Yes, sir. Kúlẹ̀. Oh, Kúlẹ̀ darling.
Tó bí pé bó ṣe ń rẹ́rìn bọ́ yẹn inú mi ń dùn sí ní ṣá.
Kí ló ṣẹlẹ̀?
Guess what?
Wọ́n tún ní mi ò mọ̀ bó ṣe ń guess. Kí ló ṣẹlẹ̀?
So contract mo sọ fún ẹ pé mo ń lè, wọ́n ti award ẹ̀ fún mi lẹ́nu.
Wọ́n ti fẹ́.
Bẹ́ẹ̀ni.
Congratulations, my darling!
Mi ì lè sọ bí mo ṣe dùn tó.
Congrats! Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
So bí pé wọ́n ti fẹ́ máa lọ sí. Wọ́n làwọn pe nọ́mbà mi, pe nọ́mbà mi, pe nọ́mbà mi ò dẹ̀ lọ. Mi ò dẹ̀ pa fóònù. Bọ́ á jẹ́ pé àdúrà àtàwẹ̀ tó gbà yẹn, òun ló bá mi dá wọn jókòó síbẹ̀ yẹn. Inú mi dùn o.
Ìwọ náà guess what? Ṣé mo rí pé o promise kò máa fẹ́ mi náà percentage tèmi?
Percentage kò sí problem pẹ̀lú ẹ̀.
Wàá fún mi, ẹ mọ̀ pé èmi náà ń gbàwẹ̀. Bí mo ṣe ń gbàwẹ̀ náà ni mò ń gbàdúrà. Ọlọ́dẹ ti ṣe nǹkan tá à ń fẹ́ fún wa ń sè.
Sórí àdúrà ti gbà, àwẹ̀ náà ti gbà. Sórí nǹkan tí mo ní ìwọ náà ló ní, nǹkan tó ní èmi ni mo ní. So má wọ anything tó bá fẹ́ béèrè mo máa fún ẹ.
But baby, we have to celebrate.
Sure, sure.
Mo lè máa gbé mi jáde lọ.
Anywhere tó bá fẹ́.
Ọlọ́run ṣe mi tí sòǹjẹ fún ẹ, so alẹ́ jẹun gbà. Jẹ́ kí ìdọ̀tí ò yá wọ̀ wọ̀ wọ̀. Olúwa ṣeun, so happy.
Ẹ dẹ̀ mọ ọ̀rẹ́ kankan tí bóyá wọ́n jọ ń rìn tàbí wọ́n jọ ń jáde tí ẹ lè ṣèwádìí lọ́wọ́ ẹ̀?
Ó tí o, gbogbo àwọn ọ̀rẹ́ tí mo mọ̀ wọn náà ni mo ti pè wọ́n lórí aago. Gbogbo wọn sọ pé àwọn ò rí, àwọn ò rí o.
Ẹ dẹ̀ mọ̀ bóyá ó ní boyfriend kan tẹ́ ti mọ̀ pẹ̀lú ẹ̀rí tẹ́lẹ̀? Ẹ máa ṣe ọkọ̀ fún wa tó lè yẹ pàwọ́ ọlọ́pàá. Ṣé ẹ rí àwọn ọ̀rẹ́ ọmọ yín tẹ́lẹ̀ pé mọ̀ yẹn, ẹ máa fún wa ní nọ́mbà bóyá ẹni méjì tàbí ẹni mẹ́ta, so àwọn ọlọ́pàá lè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Torí pé kí ni ọmọ yín ò gbọ́dọ̀ sọnù.
Àmín, kò ní sọnù, ọmọ tí yín náà ní sọnù. Ẹ ṣáà gbà mí, ẹ ràn mí lọ́wọ́, ojú òní tì yàn. Ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún yín ní nọ́mbà.
Mr. Jẹ́lótìmí.
Kúnlé, kí ló ṣe tó ń ṣe báyìí náà? Ẹ ò dé jóúnjẹ ẹ̀. Òun ni ó ti fẹ́ máa gàn.
Irú oúnjẹ wo lélẹ̀?
Yóò jẹun náà. O ò gbọ́dọ̀ jẹ o. Má jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Eléyìí kò jẹ. Ṣé wàá òkè ṣá? Ta ni ẹ? Pé kó jẹ́ kí ni? Báwọn tí ẹ ṣe jẹ́ náà tó fi máa jó oúnjẹ tiẹ̀. Ó jọjọjọjọjọ mi ò jẹ́ oúnjẹ wá sí ìbáyìí o. Ọkọ mi, olówó orí mi, wo oúnjẹ tí mo sè fún ẹ lélẹ̀. Wo Kúnlé, má dá lóhùn o, oúnjẹ tèmi ni kò jẹ.
Ẹ dúró, ẹ wà náà, kí ló ń ṣẹlẹ̀ náà? Ìwọ gbélé wá pé kí n jẹ, eléyìí náà gbélé tiẹ̀ wá pé kí n jẹ. Èwo ni wọ́n fẹ́ jẹ nínú méjèèjì?
Eléyìí náà ni, eléyìí ló máa jẹ. Eléyìí ni wàá jẹ. Orí lè bó ṣe rich ni. Eléyìí máa ṣara ẹ lóge, òun ni kò jẹ. Kò tí ì rí fẹ́ ṣùgbọ́n ṣòro bó tiẹ̀ rí ìṣìjú báyìí lọ, ọkọ tèmi ò ní jẹ.
Ó dàbí ìjẹ́ ọkọ nínú méjèèjì. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Àwa á jẹ o. Eléyìí ló máa jẹ.
Ó dàbí ìjẹ́ ọkọ nínú méjèèjì.
Mo ní wàá jẹ. Ó lè jẹ.
Ó dàbí ìjẹ́ mọ́.
Àwọn ò jẹ ilé iṣẹ́.
Mo ní mi jẹ́.
Ṣọ́.
Yé, mi jẹ, mi jẹ, mi jẹ. Ah, mi jẹ.
Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá ni.
Àlá?
Mo lálàá pé ó di méjì. Ìkan wá gbé ẹ̀kọ wá sínú ìkòkò dúdú. Ìkejì gbé àmàlà sínú ìkòkò dúdú bákan náà. Ẹ̀yin méjì wá sọ pé tọ̀dọ̀ mi ni kò jẹ, tọ̀dọ̀ mi ni kò jẹ.
Ah, darling, irú àlá wo nìyẹn náà? Báwo ló ṣe máa di méjì nígbà tí mi kì í ṣe méjì? No, darling, oh, àlá eléyìí ó kàn wá bẹ́ẹ̀ ni kí ṣe ìṣàrà gidi jàre, èmi ìbejì. Wà alágọ̀jàre, ó dẹ́rù bà mí.
Alágọ̀. Alágọ̀.
Ohun àfòníṣe ìtàn ní bó bá dọ̀la.
Kí ló ń ṣe?
Òkú òru.
Orí òdi méjì. Èmi méjì. Mo tiẹ̀ gbà wípé àlágọ̀. Àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ léra wọn léra wọn nínú ilé yìí, ó mà tójú sí mi. Ọlọ́run máa ṣàánú mi. Ọlọ́run máa ṣàánú mi. Má má jẹ́ kọ́kọ́ mi ṣì jẹ. Má má jẹ́ kó jẹ oúnjẹ tó máa kó bá. Àbí kí ni màá ṣe báyìí lọ? Kí ni ṣe? Tèmiládé, o má gọra ẹ̀. Kí ni màá ṣe báyìí? Mo ṣe lè sọ pé kò lè ṣàhán nígbà tó kì í ṣọmọdé. Kò ṣáà lè rí kó sọ pé òun ò rí. Ọlọ́jọ́ kò sọ tó ṣe lọ́wọ́ sí ìlú lọ́wọ́.
Ohun ó ṣe tójú rí òkú òru.
Bọ̀bọ̀, o fọ́ nìkan o. Jẹ́ kó lára sí ló máa fún ẹ ní stress, fún ẹ ní wàhálà, ló wá ń dìkùdù dìkùdù ẹ àlà lásán lásán. Sọ fún mi, ṣé o mọ̀ pé àlágọ̀ ni?
Alágọ̀.
Yes, àlágọ̀ mẹ́. Àlágọ̀ o mọ̀. Gbà tí ó náà sì lálàá, wọn ní pé ìyàwó ẹ̀ di méjì, ọgbọ́n oúnjẹ wá fún ẹ. Ẹ wá jẹ oúnjẹ wá pé wá tàjí pé kí ló ṣẹlẹ̀, kí ló tún wà láyìn? Kí ló ṣe ìyàwó jẹ́ twins ni? Ok, sọ fún mi, gbà tó jí tó sọ aláyìn fún ìyàwó ẹ̀, kí ló sọ fún ẹ?
Ó ní àlá lásán ni, alágọ̀.
Imagine, obìnrin obìnrin ni obìnrin obìnrin, ó ní pé àlágọ̀, ó ní pé àlá lásán ni. Imagine, wọ́n kákò, wọ́n ń dàrú, ó tún wá tún wọ́n para ẹ̀, wọ́n bá fún ẹ ní òrùn fẹ́fẹ́ lẹ́yìn hypertension. Ìwé ló dá ọ̀rọ̀ bọ̀. Àlá nìkan lásán lásán kò ní mí ní àlágọ̀ o. Jẹ́njẹ́ ẹ̀ tán, jẹ́njẹ́ ẹ̀kọ́ lọ́wọ́ so láyé tá a wáyé, èmi ti láwùjọ ṣe àlá dáadáa. Jẹ́ sọ ẹ̀sọ́ méjì fún ẹnu ẹ̀. Mo láyà pé mo rí eégún lójú oorun.
Tó ń lé mi gidi, ó lé mi lé mi lé mi lé mi lé mi, mo ṣubú ní gbàá. Gbà tí mo tọ́ bá síra síra, mo lu kókó, mo lu gángan. Mo jí mo ṣe mú àtìgbà yẹn. Ìyẹn tó wá kéré lójú wọn ti pa mí rí. Bẹ́ẹ̀ni, wọ́n ti pa mí, wọ́n yìnbọn pa mí lójú oorun tó mo kú láìf lójú oorun. Mo tají báyìí gbà mí, ah, wọ́n làwọn ilé. Wọ́n gbé àlọ́ lásán ni, wọn kò lè pọ́ sí bó ṣe máa pa mí, kí ni mo ṣe. Ó ti pẹ́ o, èmi rẹ̀ ayé ti sìn o, mi ti kú ní sìn o. Sọ àlá gọ̀ máa kí àlà fún ẹ ní ẹni ìṣù ara. Rárá ó ti yẹ gbogbo alápọ̀ báwa sọ aláfẹ́ lóṣù ó yà sọ túmọ̀ ilé fún mi. Túmọ̀ àlá yẹn sí ìyàwó ẹ̀dì méjì mú ìyàwó fún ẹ, kí ni túmọ̀? Zero ni zero òní ansa ẹ̀, kò sí ní tójú ara wá tó wá ní kò dúró wá ní. Ok now sin káwọn sì bí a ti ní wàá bá ẹnu omi ọ̀kùn àbódógùn wàá lúwẹ̀ olúwẹ̀ olúwẹ̀ ònwẹ̀ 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 wàá kó sómi, kí ló máa ṣe tó wá jí sọ agbógun jẹ Ọgbẹ́ni alágọ̀. Bọ́bọ́ lẹ́wọ̀n ti ní àfẹlẹ́sẹ̀ kan nínú kò láwọn ẹ̀ wàá bù sára ó yẹ hasan gbójú wàá bù sára.
Àṣegbé kan kò sí o, oyin kọ̀kọ̀ tó pamọ́ kedere ni lójú Ọlọ́run. Àṣegbé, àṣegbé kan kò sí o, oyin kọ̀kọ̀ tó pamọ́ kedere ni lójú Ọlọ́run. Àṣegbé, àṣegbé kan kò sí o.
Dúrádé, ibo ló wà? Mo ti dààmú dààmú tí mò ń wá ẹ̀. Oko ló bá wà ní tiẹ̀ darí wálé. Ọmọ púpọ̀ nìkan náà ní lọ́wọ́ mi o. Mi ò lẹ́ni kankan lẹ́yìn Ọlọ́run, wọn náà ni mo ní. Ibo ló wà? Ṣáàánú mi ò ṣe é ni. Ó yẹ káàánú mi máa ṣe é pé màá ti máa wá ẹ. Mo mọ̀ pé lágbára Ọlọ́run náà bá mi tarí ẹ wálé. Òun náà ni mo wúwo lójú. Ọmọ mi dẹ̀ ló jókòó síbi kó dẹ̀ gbàgbé mi tí mo bí sínú ni. Ṣé o rò pé mi ní wá wọn rí? Kò burú.
Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóhun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò san padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru.
Kí ló dé ràn mí lọ́wọ́?
Àṣesílẹ̀
Fún ara mi mo ṣàgbéra mi wá bá yín ní ọ́fíìsì yìí wípé ẹ ṣàánú mi, ọmọ mi sọnù. Bí nǹkan bá yà ṣẹlẹ̀, ìjọba náà la máa wá ké bá. Látìgbà tí mo ti wá sọ fún yín pé ọmọ mi èmi ò rí. Ẹ ń gbégbèsè, ẹ ń gbégbèsè, ẹ ń ṣiṣẹ́, ẹ ń ṣe òun ní nǹkan tẹ́ ẹ sọ. Ọdún wo la fẹ́ pinlẹ̀ wèrè, ìgbà wo ló tó fẹ́ já sójà gan pàápàá? Ọmọ tẹ́ ẹ̀ ń wò yìí ó nìkan ni lọ́wọ́ mi o. Ẹyọ kan ṣoṣo tí mò ń wò lójú nìyẹn, wọn pín méjì. Ẹ bá mi ṣiṣẹ́ yìí ní kíákíá kẹrọ ọmọ mi ibikíbi tó bá wà, kẹ bá mi wú nǹkan mi jáde. Ẹ wo bí mo ṣe dà, ẹ wo bí mo ṣe dà. Ó ti ń kọ́lé àìsàn kan sí mi lára, mo ti ń ronú. Báwo ni mi ṣe ní ronú ọmọ kan ṣoṣo tí mo bí tí mo gbẹ́mìí lé tí mi ò wá rí? Èmi nìkan ní ṣó nínú ilé báyìí.
Mọ́mì, mo fẹ́ kí ẹ fi ọkàn yín balẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá ẹ̀dìẹ̀ wa ń làágùn, àmọ́ ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ kí ẹ mọ̀. Mo fi ń dá yín lójú pé ọmọ yín ó máa jẹ́ rírí fún yín. The reason why ta fi wá síbí gangan lé ní ibi ẹ mọ̀ pé àgbàlagbà ni yín. Ẹ mọ̀ wúrú nǹkan báyìí, ẹ máa ti gbáyà sókè. A dẹ̀ fẹ́ nǹkan tó yẹ wípé tí ọmọ yín bá dé kó wá máa pàdé yín ní hospital kó ti gbọ́ pé nǹkan ti ṣẹlẹ̀ sí mọ́mísí o. No, that's the reason why we are here. A fẹ́ kí ọkàn yín balẹ̀, ọmọ yín ó máa jẹ́ rírí fún yín. Ẹ má ronú.
Mọ́mì, gẹ́gẹ́ bí nǹkan tí ìkejì mi ti sọ yẹn, ṣe rí àwọn ọlọ́pàá à ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, bọ́n mo fi ń dá yín lójú mà pé láìpẹ́ láì jìnnà inú yín máa dùn. Then ìkejì tó fẹ́ dàbí ẹ̀ mà ní pé ẹ jọ̀ọ́, After details tẹ fún wa yẹn mà, ǹjẹ́ ẹ ní anybody nínú family yín mà tí ọmọ yẹn close mọ́? Ṣé ẹ fura sí anybody kan nínú ẹbí tàbí àwọn ọ̀rẹ́?
Òkú òru, ooo, òkú òru, àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ pẹ́ yóò sọ
Lẹ́wọ́ dá dúró síbẹ̀ yẹn. Ẹ jẹ́ kó wọlé náà.
ẹ jẹ́ ṣe rere.
Ẹ fọ́ ní sọ.
Hi, darling.
Ọ̀ní,
My baby.
àwọn ọmọ ilé tó wá dá ẹ dúró síbẹ̀.
Wọ́n máa dà wọ́n lọ, wọ́n máa ń ṣiṣẹ́ tí wọ́n máa ní.
Ẹ bọ́wọ́ sọ fún mi pé ó ń bọ̀ ní ọ́fíìsì mi.
Yes, mo mọ̀ pé mi ò sọ fún ẹ. Gẹ́gẹ́ bí ìwọ náà ṣe refuse láti jẹun nígbà tó máa fún un lé láàárọ̀ yìí. So mo wá decide láti bá ẹ ṣe special delicacy. Ẹ gbà.
Very good. Thank you.
Gbogbo èmi fẹ́ máa tètè lọ, mo láti ṣerun mi. Ẹ supermarket, à ń ṣùgbọ́n so that màá lè bá ẹ gúnyán kó tó délé.
Ẹ jẹ́ kí n sìn.
No, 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 darling, no, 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 don't worry, don't worry, don't worry. Èmi náà kọjú ṣùgbọ́n. All right, baby. Have a lovely day.
All right.
Bye.
All right.
Òkú òru, àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá.
Ìgbàlúwẹ̀ owó bàtà ló ti gbó tán yìí. Ìgbà tó jẹ́ yẹn lówó oṣù ga o.
Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà.
Ah, wọ́n láǹfààní pé ẹ wá ṣe kéèyàn kó má ṣiṣẹ́ gan ṣé ò bẹ́tà. Hello, sir. Ah, welcome back, sir. How was your workness? So, how was your education of
Kí ló dé tó pẹ́ kó tó wá sílẹ̀kùn?
Ah, ìgbẹ̀sán tó ń ṣe látàárọ̀ kò dẹrùn, inú mi wà controversy. Yes.
Inú ẹ wà controversy.
Nígbà mi ti wà sentimental báyìí. Yes, mi ti mọ̀ ya mo sì máa tún padà lọ. Ṣé bẹ́ẹ̀ jáde mọ́lé ni?
Wà normal.
Ẹ sà, ẹ jẹ́ kí n bá yín gbé wọlé.
Má worry, má worry.
Ọ̀gá ìṣe wa láìkí oúnjẹ bá ẹ jọ. Ìgbà tí èèyàn complain pé mo pẹ́ kí n tó wá sí géètì, ó jẹ́ oṣù tó kọjá kò tí ì sọ fún mi. Ṣé inú dúdú kọ́ ló mọ orí oníṣẹ́ yá? Tẹ́ ẹ bá ti wà pay my money today or tomorrow. Tẹ́ ẹ bá wà sáàkì mi, èmi kan wà sáàkì ara mi. Yes.
Ibo ló ti rí kúlà?
Irú ìbéèrè wo nìyẹn? Ṣé bí wọ́n ló fi kúlà ìgbóúnjẹ wá fún mi lọ́sàn-án?
Èmi.
Ẹ nà ó.
Gbóúnjẹ wá fún ẹ. Jọ nígbà wo nìyẹn náà?
Ìwọ ló ní o fi kúlà ìpín yẹ o prepare oúnjẹ kan tó special ló wá ní gbogbo wá fún mi pé kí n jẹ lọ́sàn-án yìí nà ó.
Àkúrò, what are you talking about? Wọ́n bá yẹ pé rédíò ń ṣe stop ẹ o. Àbá mi ṣe máa gbóúnjẹ fún ẹ. Mo lọ́gbà mi ò ní kúlà ní kitchen mi náà.
Dúró, are you serious?
Of course I'm serious. Wọ́n mi ò jáde kúrò nílé láti àárọ̀. Ìrìn orí ìjókòó ni àti òun fíìmù. You can ask the guy that mi ò lọ anywhere. Tó bá mi ṣe máa gbóúnjẹ fún ẹ ní ọ́fíìsì.
Bí kì í ṣe alákọ̀ọ́nù ńlá náà mo ní láti fi gáà yẹn.
Ah. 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 Ẹ gbà mí. Èmi. Oúnjẹ. Ah. What is going on here?
Ohun àfòníṣe ìtàn ní bó bá dọ̀la.
Ẹ Musa, Musa, ẹ sà, Olúwa mi, dúró.
Nígbà tí ìyàwó mi jáde nílé ni, ó tó ìṣẹ́jú mélòó kó tó wọlé padà.
Ẹ kí lẹ́yìn sà?
Mo bí gbọ́ngbà tí ìyàwó mi jáde nílé ni, ó tó ìṣẹ́jú mélòó kó tó wọlé padà.
Ah, ìyàwó ń jáde kẹ̀ ní láti ìdájí tẹ́ ti jáde. Ìyàwó wọn ò bọ́ta láti inú ilé dé ẹnu ọ̀nà débi kó máa dé géètì débi kó máa bọ́ta, wọn ò jáde rárá.
Ó dẹ̀ dá ẹ lójú pé o ò fi ẹnu géètì sílẹ̀ rárá.
Ah, ẹ sà, ṣe láti gbà tí jáde látàárọ̀ inú mi ó kàn wà tó ń bú on controversy. So that's why I padlock everywhere. If anybody wan enter, he must call me before he enter, or he want to come out, he must call me. Yes, mo wà defense, mo wà defense of gate.
Wàhálà wà o.
Kí ló ṣẹlẹ̀ sà?
Ẹ wò báyìí tí màá sọ lọ́wọ́ oníyàwó dé níyàwó sí ìyàwó bẹ́ẹ̀ mi ṣe wà yìí tí màá fi kú mi ṣọ́ọ̀bù mọ́ máa láyé mi. Yorùbá bọ̀ wọ́n ní pé ẹni tó níyàwó àná òkè kú pé máa fẹ́ ẹ̀gbẹ́ máa rí ẹ̀ má tẹ̀lé ẹnu má gọ̀ kò ní wẹ́ẹ̀kì o máa ti ọ̀sẹ̀ àṣírí àdéhùn wa fẹ́ra sílé o jọ̀tọ̀ náà obìnrin òun náà mi fi fẹ́ lóorun obìnrin òun kò ní oṣù ìfẹ́ lóorun àbí ìfẹ́ lọ́wọ́ sọ pẹ̀lú ẹ.
Ní sùúrù baby, èmi kọ́, èmi kọ́. Èmi ṣé nǹkan kan tó ń sọ?
Ṣé n parọ́ fún ẹ ní àkẹ́bà mú ayé máa parọ́ lórí kíni má fọkàn sí o.
Wo baby, má bínú, ó máa tó ṣẹlẹ̀, ó máa tó ṣẹlẹ̀. Ìwọ fara ẹ̀ balẹ̀, èmi máa bá sọ̀rọ̀, máa educate ẹ̀ pé ìyàwó dá, máa yẹ káwọn kan yé. Kò sí marriage tí ò ní problem tiẹ̀, ṣó ti yẹ. Má worry, èmi àti ẹ̀ máa sọ̀rọ̀, so èmi á mọ̀ kọ́tà Peter lọ́mọkùnrin. Kúnlẹ̀, lórí ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ yìí, kò sọ̀rọ̀ kékeré ló ń sọ yìí o. Èmi ò gbọ́ tó yìí láti lẹ̀ mí gbọ́ bọ́ bí mo pọ̀ tó eléyìí náà. Jọ, nígbà tọ́rọ̀ ìwà le tó yìí, tó le tó nǹkan tó ń sọ fún mi yìí, tó le tó nǹkan tó ń sọ fún wa yìí, jọ ta ló sọ fún? Ta ló tọ̀ lọ? Ibo ló ti lọ? Ta ni pásítọ̀ àbáfà àbẹ́ni tó lọ bá gangan?
Mo ṣàlàyé fún Bọ̀sún náà.
Ta ni?
Bọ̀sún.
Bọ̀sún Mayaki tó lu sétí tó wà sọ́run. Bọ̀tá lélẹ́yìí.
Yóò fi àṣọ ṣé mímí ńlá kan sọ́mu yẹn.
Irọ́ ọ̀rọ̀ làkàyè kan là ń sọ. Nǹkan tèmi ń sọ ni pé ìwọ tó níyàwó lé, báwo ló ṣe máa mọ ìgbésẹ̀ tó yẹ kó gbé tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀?
Ó lọ ń gbé ní òun lálàá pé ẹ̀sìn mọ́ ẹ̀rọ àlágọ̀ ṣé sára òkè tó ń bá mi.
Ó dàbọ̀ tí gbọ́ ẹ̀. Ó ṣe fèsì arẹwà kẹjọ Kúnlé. Tọ́rọ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, ó ní bá ṣe máa ń tọ̀, ó ní bá ṣe máa ń lọ. Ó lè padà jẹ́ pé kò sí nǹkan kan náà, ṣùgbọ́n jẹ́ ká rìn ká tọ̀ àwọn àgbà lọ bọ̀. Ṣó ti yẹ ẹ? Tá bá ti dé sàlẹ̀, èmi àti àsọ̀rọ̀ ó ní ẹ̀ táwọn arìn lọ́la.
Láàárọ̀ ọ̀la.
Kò yé mọ́lẹ̀ o.
Ọ̀kan yé ẹ̀ lè tún mi dá ẹ̀ lè kọ́ mi láyé gbé.
Bẹ́ẹ̀ni.
Báyìí wá sọ̀rọ̀ tèmi sá sẹ́yìn padà.
Sísí mi kúrò ọdún jàre pẹ̀lẹ́.
Àdúgbò ara ẹni. Àdúgbò ara ẹni. Sóòpù kọ́ sóòpù.
Soup wo ni?
Yeah.
Mo ò fẹ́.
Ọ̀yọ́ yìí kí wọ́n wá ọ̀rọ̀ sọ̀rọ̀ méjì.
Mo ní mi ò fẹ́, ṣé dandan ni? Ọmọ oúnjẹ ló pè mí àbí?
Gbàá, ó sọ pé àsìkò gbàá. Gbàá.
Ee wà torí òru jẹun torí òru o.
Ó jẹ́ wo Kúnlé.
Jẹun torí òru o.
Tábà tí kúrò bí tó bá di fẹ́rẹ̀ ní láàárọ̀ rà ká sọ̀tà wọn. Kúnlẹ̀.
Hello baby, mo dẹ̀ ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀kọ̀ ọ̀dà mi lóhùn, ṣé wàá dúró dè yín ni?
Jọ, kí ni problem ẹ̀ náà? Kí ni tiẹ̀ pẹ̀lú mo wá dúró dè yàn bí? Kí ẹ máa gbà mí o. Tó bá rẹ́ ọ láwò, ṣé ibi tẹ́gungun tiẹ̀ wà ní? Ṣé màá tiẹ̀ wà sẹ́ẹ̀tì ni? Àwọn tó ju ẹ lọ́gàn wọ́n ń gbé ẹ̀mú wọn ṣe kẹ̀kẹ̀kẹ̀. Ábílẹ̀ ìtà sí ìwọ tó jẹun orí rẹ̀ sì ni. Abẹ́ ìjíjọ́.
Gbàgbé o, mélòó lára ẹ̀ ṣojú báyìí lọ ni?
Kí ni?
Ọ̀kadà tèmi wọ́ tírélà.
Égbè, ó ga.
Kí ló fẹ́ fi kún sójú yìí lọ ni?
Ọ̀gbẹ́ni wa mo ṣẹ́kù sílé tó bá mọ̀ kí ni?
Small body big engine ló ń wò yìí.
Kí ni? Mo fẹ́ mi ò rí ẹ. Kí ni?
Bàbá, ẹ pẹ̀lẹ́.
Ọ̀yàrí.
Ọ̀rẹ́ mi Kúnlé ni mo mú wá síbí. Ẹ jọ̀ọ́, àwọn kan ṣẹlẹ̀ sí tó kọjá òye ẹ̀dá, tó kọjá òye àwa méjèèjì, ṣùgbọ́n òun á ti tọmọdé bọ̀, kò mọ ibi tó fẹ́ yà sí. Ó rò pé ó nọ́mà, mo á jẹ́ kó yẹ pé kò nọ́mà. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, ó níbi tí n gbọ́dọ̀ gbé sí, ó ní àwọn tí n gbọ́dọ̀ tọ̀ lọ tó jẹ́ àwọn àgbà tó dẹ̀ máa láyé wọn yékéyéké. Òun ni mo ṣe mú wá báyìí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọ̀kàrì, ọmọ ọ̀dọ̀ àgbà ni wọ́. Bọ́rọ̀ bá rí báyìí, ìwọ ti mọ ibi tó yẹ kó o tọ̀. Dákun ọ̀rẹ́ wa, ṣé ohun tí ń ṣẹlẹ̀ yìí ṣó ti ń ṣe ọ́ tipẹ́?
Ẹ bàbá, ó ti ṣe díẹ̀ bọ̀, á wò bóyá èyí tó wá bí àlá rí bí pé àlá lásán ni. Bò èyí tó wá ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ti wá pọ̀ débi pé àwọn ọ̀rẹ́ mi ló wá sọ pé a ní láti jáde ká lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ọ̀dà bọ́ bá rúni lójú àbílẹ̀ léèrè ẹ̀ ń gbà kọ́ ọ̀dà níyàn sí.
Wọ́n tó máa ń ṣẹlẹ̀ sọ sí.
Àlá tí
Pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ kọ́, wàá sọ gbogbo tó ṣẹlẹ̀ sí kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́.
Kọ síbẹ̀.
Bàbá,
Ògbóná. Ah, ìwé kò ti jí lọ. Ṣọ́ọ̀ṣì dé. Ah.
Wọ́n bàyá rẹ̀ Àjíkẹ́. Kí ló dé tó wọ́n gbé àsìjẹ ìwà lójú àwọn èèyàn? Tó o sì mọ̀ pé àsìjẹ aláboyún ni, lóòlù náà lọ́ọ́ sì jẹ́ tó lóyún.
Ẹ wo bàbá, ẹ má bínú, ẹ má bínú, ká lè tiẹ̀ rojú ọ̀rọ̀ tá à ń yanjú. Mo wọ́n kókó ló ṣẹlẹ̀ jàre. Ah, o fẹ́ lóyún kékeré àbí? Kò sí Kò ló máa ń ṣẹlẹ̀ kó ló.
owó ní òun kó pamọ́.
Ẹ ká rojú lẹ̀.
Ọ ṣé o jàre. Tó ifá bara àgbọ́nrẹ̀gùn àtòrí ẹ̀ sí òsùn ọ̀ṣẹ́ kínkín ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà. Ifá ọmọ ṣe bí wọn láṣáyé sọ̀rọ̀ ìbínú iwájú ọpọ́n ọgbọ́ ẹ̀yìn ọpọ́n ọgbọ́ olùmúlọ̀tún ọlọ́kànràn òsì àárín ọpọ́n ìta ọ̀run wọ́n fi bí péré kọ́ ọmọ fòlùlò pọ́rùn pọ̀n lògiri ìta. Ìkágbèmí ǹjẹ́ mo ṣoore títí ẹnìkan ò mọ̀ mí, mo ṣèkà kan ṣo òkìkí kan òkìkí kọ̀kùn ariwo ta lára adé afọ́ nínú rẹ tí wọ́n ní kó fi gba obì bọ̀rọ̀kọ̀ agbẹ̀jẹ́ ń gbẹ̀jẹ́. Ǹjẹ́ Ọlọ́run rí ní o ilẹ̀ ríkà ẹni tó ṣe bí Ọlọ́run mọ̀ o. Ta mọ̀ wò yìí? Bójú rẹ̀ sí mi. Wọ́n ní bá a fẹ́ mọ lójú àríran, bá a bá fa mọ lẹ́sẹ̀ àárín, wọ́n yá tẹjú wọn tẹjú wọnú kínní kọ́ ọ wo ẹni tó wà mẹ́ bọ́yá ẹni tó mọ̀ ni.
Jọ́ládé lélẹ̀ náà. Ẹ̀yin bàbá Jọ́ládé ni.
Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la.
My darling. What?
Mo ti ní tó bá ti ń fẹ́ ṣe àwọn iṣẹ́ tó bá jẹ́ olè díẹ̀ díẹ̀ báyìí kó máa pè mí.
Okay, I've heard you.
Ó mọ̀ pé bàbá ìjọba nílé tí àwọn bá kí ń yẹ pẹ́ra wọn, máa ń fẹ́ wọn.
Thank you.
Tó bá ti fẹ́ travel wá pè mí, màmá bẹ́ẹ̀ mú ọṣẹ dání.
Oh. Thank you, baby.
I love you.
I love you. Let's go, let's go. So, what do you want to eat?
Tó bá lè bá mi ṣe àṣàrò, àbọ̀ mọ̀ sí.
Yes, do something. Kitchen selfie. Kitchen selfie. Kitchen selfie. You like it, let's go, Joe. Ọkọ mi. Aw. How are you? Good to see you again. Welcome. Báwo ni díẹ̀? Oh, you look so tired.
Ó rẹ̀ mí gan.
Pẹ̀lẹ́.
Bọ̀ sórí kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ọ̀nà fún ọ̀nà ọ̀run ni.
Bẹ́ẹ̀ni.
Àbí ká ṣiṣẹ́.
Baby, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo rà láti o ṣé ọkọ mi, o ṣé mo dúpẹ́ o, mo òkè òkè ló máa máa lọ.
Tí n bá fún ẹ lówó tó bá ń dúpẹ́ lọ́wọ́ mi, ó mà dájú pé bóyá ó máa ń rí bákan bákan lára mi ni. Dúró tí mi bá fún ẹ lówó, ta ni kí n fún? Ṣó ti gbàgbé ẹ̀yìn ni?
Ẹ̀mí ìkúkú gbàgbé, àmọ́ ọ̀pọ̀ èèyàn ló máa ń ṣoore fún tí ò kì í rántí. Gbogbo nǹkan dẹ̀ ni wọ́n fi rántí, o máa ń tọ́jú mi, o ń ṣèkẹ́ mi, o fowó bá mi lò, o fi gbogbo nǹkan bá mi lò. Èmi náà dẹ̀ ní disappoint ẹ. O ṣé mo dúpẹ́ ọkọ mi, thank you so much. Ṣé mo rà láti ẹ̀ báyìí? Èmi náà kàn re-strategize ni pé oh my God, I need to do something different for my baby. Sọ pé kí ni mo ṣe fún ẹ?
Chinese.
Are you serious?
So gbogbo ẹ̀bà yẹn mi fẹ́ kíkún ẹ̀ máa yọ, ṣùgbọ́n kàn sexy díẹ̀ sí. So we are doing Chinese tonight.
Okay, ó mọ ohun tó ṣẹlẹ̀.
Ẹ̀ mo ti set table already, so you join me in the dining. All right, baby. Wọ́n yẹn kó dùn náà tẹ́lẹ̀. Baby!
Kí ló ṣe náà?
I'm tired.
Orí tó bá ti rí ẹ̀rọ tààrà tí bàbá tí oṣù mọ́ wájú kó rẹ̀ náà.
Mi ò gbọ́, mi kì í sọ báyìí all the time, but I'm very tired.
Alright, no problem.
No, má okay, má worry, má manage.
No, no worry, no worry.
Ṣé ò ń bínú ni?
Àtọ̀ mi bínú. Tó bá sọ pé rẹ̀ ẹ̀ bá wọ. Ilẹ̀ ọ̀rọ̀ láwọn ẹgbẹ́ náà, àbí?
Are you sure?
Yeah.
You know I love you.
I love you too.
Àyà kò máa wù mí.
This girl is a savage.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Èyí à. Kò sí ní báyìí náà.
Kò sí ní báyìí. Kò sí ní báyìí. Àbísù lẹ́gbẹ̀ẹ́ wa. Ń bọ̀, ń bọ̀. Ẹ̀lú Jọ́ládé. Jọ́ládé. Lórí ẹ̀ wọ́n bí jẹ́ ká wá sí hospital. Ẹ̀ pàdé àmì ìfẹ́ gbé mọ́ báyìí. Jẹ́ ká wá sí hospital. Jọ́ládé. Jọ́ládé. Ah, mo gbé. Jọ́ládé. Jọ́ládé. Ah, mo dára. Jọ́ládé.
Ohun àfoníṣe ìtàn ní bó bá dọ̀la.
Ah. Ẹ gbà mí.
Òkú òru.
How come? Báwo ló ṣe?
Kò yé mi, ayé mi ti bàjẹ́. Ayé mi ti bàjẹ́. Sórí, ó kàn bẹ̀rẹ̀ sí ní wúkọ́ lẹ́ẹ̀kan náà. Mo mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe mú. Ah, Jọ́ládé. Ah, bóyá olè bá mi pè, bóyá máa gbọ́ wọn sí ẹ, ó lè má gbọ́ tèmi mọ́, bóyá máa gbọ́ tiẹ̀.
Calm down, ní sùúrù, ní sùúrù. Ó wá pariwo, ní sùúrù, sùúrù olókùn tó wà lẹ́yìn oṣù oṣù ariwo, ó lè kú tẹ̀lé o. Ó mọ̀ pé ẹni tó ń fẹ́ asthma patient ni, ó yẹ kí èyí láì pọ̀ nílé ẹ̀ kó má fi nǹkan bẹ́ẹ̀ ṣe náà, kó make sense. Imagine wọn lọ́mọ, ẹ wọ́n lọ́mọ.
Ah, jọ ṣé bí mo ṣe ń kú lélẹ́yìí ni?
Bọ̀bọ̀,
Àyìnbó sọ̀rọ̀ sí kí tó pè é nàá.
farabalẹ̀, ṣé tó ṣẹlẹ̀ o lè kú tẹ̀lé o. Jẹ́ ká wo kí ni ká ṣe, kí ni next thing, kí ni next step tó máa ṣe ń sìn tó fi ń dìbò sí àbúrò àdàwọn sí ẹ lọ́rùn. Jẹ́ ìgbìyànjú kan lọ́wọ́ ẹ̀, ṣé tó fẹ́ kú?
Kí ló tún sọ yìí?
Ó fẹ́ kó lè fẹ́ sọ̀rọ̀ pa farabalẹ̀ ni bí wọ́n tó wà ní farabalẹ̀ tó bá ti di pé bóyá ó lọ cast àbí ó kọ́ lọ blow pé ó mọ̀ pé nǹkan kú sínú ilé ẹ̀, bọ̀bọ̀ ẹ̀wọ̀n ni o, èmi máa jápa ni.
Ayé mi ti bàjẹ́.
Máa já ọ̀run jẹ́ ǹdí nínú ìwọ lọ́kọ̀ ìwọ lọ́fẹ́ ilé ẹ̀ ló kú sí. Farabalẹ̀ sí bí ó ti wà ní sí ọmọ tó máa dá sí ká wá sí ọlọ́run ṣe pé gbogbo wa ṣe ló kúrò ní.
Òkú òru.
Ah, bẹ́ẹ̀ sì láyé ṣe náà nìyẹn, ṣe ló kúrò ní.
Ah, ayé mi ti bàjẹ́, òkú òru. Kí ló tún tó kú òru? Ayé mi ti bàjẹ́. Báwo ni mo ṣe ìgbà mi pè ló bá mi pè ló bóyá máa jí bóyá máa tẹ́ ẹ nù.
Bọ̀bọ̀ ṣe lọ. But kúlẹ̀kúlẹ̀ tó ládé náà ọmọ iná ìṣubú tó ṣẹlẹ̀ yìí náà. Àṣepé lóòótọ́ ni pé igi tó dà kó tó ń gbò.
Igi tó dà òkú tí ó kọ́ náà fún ẹsẹ̀ pé yàrá ìsìnkú ni. A bá mi pè wọ́n ní èsì ìbílí. Wọ́n lè ẹ̀mí ìbílí kọ́ bá mi pè é. Ó lè má gbọ́ tèmi. Wọ́n ayé mi ti bàjẹ́. Jọ́ládé, Jọ́ládé, àwọn òògùn onífẹ̀ẹ́ o. Ó jẹ́ kó sọ fún mi tó bá lè wọ́n kú àwọn gbà kò ní fẹ́ kú o.
Mi ò mọjọ́ ta fẹ́ bọ́ lóko ẹrú àwọn ìjọba wa báyìí. Ìlú òyìnbó ọ̀fẹ́ náà ló gbà, ọ̀fẹ́ náà gbáyé. Wọn ò ní sanwó subscription. Èyí mo sanwó subscription, mo sanwó subscribe. Èmi ò dẹ̀ ní WhatsApp mi Instagram. Fẹlá Stone Bridge, ìwọ ló kó bá ń báyìí. Ó ní kí WhatsApp, Instagram, owó ti tán báyìí. Ìwọ náà máa pè, ìwọ ló máa ṣe padà. Yes, torí wọ́n ló wà ẹ̀ẹ́dí mi. Hello Stone Bridge, ẹ jọ tó lọ́wọ́ ẹ conserve then kí n máa ṣe, ó ti tán báyìí. Ẹ bá ẹ wà sẹ́ka tó ní ẹ jọ ẹ wà ẹ máa pẹ́ padà.
Musa, Musa,
Ẹ sà.
Musa. Láti ibi báyìí dé ilé ọ̀dọ̀ ẹ̀, èló ló máa gbé ẹ?
Yes. Ah, tí n bá wò dáadáa, ìgbà míì 300, ìgbà míì 250, but ọwọ́ gbàtà wà yìí ó ti máa wà useless of money. Ó pọ̀ ju àdúró ẹ̀rí 200. Ipò tẹ̀ wá ó ṣe kinní jù 150, torí màá nọpa ni ànọ́pa là ń pè bò.
Musa, dà, èló lélẹ̀?
Sá. 2,000 ni.
Musa, mo fẹ́ kó máa lọ sílé nísìn.
Kí ló dé ọ̀gá?
Musa, wo ìgbà yìí, mi ì sáàkẹ́ ò lè ṣẹ̀ mí. Mo fẹ́ kó máa lọ límìsì, tó bá ti di ní àárọ̀ la máa padà kó wá resume.
Ẹ mọ̀, ẹ jẹ́ mi lówó 2 months tẹ́lẹ̀, mi ì rẹwà complainant, mo sì ń yẹ̀ díẹ̀ torí pé ẹ bá máa sanwó mi bìtìrì ni gbọbọ yìí ni màá fi ṣe nǹkan gidi. That's why tó jẹ́ kí n wà threatening your argument of your money.
Musa, mi ò sáàkẹ́, máa lọ sílé.
Yes.
Tó bá ti di ní àárọ̀ la, anytime láàárọ̀ la tó bá ti wọ̀ ẹ́, even kó jẹ́ fẹ́rẹ̀ ní 5 o'clock, máa bọ̀ padà kó wá resume.
Ẹ ṣe mo ṣẹ̀ lálẹ́ yìí ẹjọ́ tí bá ṣẹ̀ lálẹ́ yìí ẹjọ́.
O ò ṣẹ̀ mí Musa, o ò ṣẹ̀ mí Musa, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé mi ni mo níṣẹ́ tó ń ṣe àbí?
Yes.
Máa lọ sílé, tó bá ti di ní àárọ̀ la kó wá resume padà sẹ́nu iṣẹ́ tí mo gbà ẹ́ sí. Alẹ́ yìí mi fẹ́ kó ṣiṣẹ́ fún mi rárá, máa lọ lé.
Ah, but ẹ má bínú sir, you do expect of start of explanation. Tẹ bá fẹ́ wà untold me goers, ẹ ti máa wà information tẹ́lẹ̀, but ẹ jẹ́ wà information.
Oh God, Musa, mo ní kó máa lọ sílé, mo mọ̀ nǹkan tí mò ń sọ.
This is emergency of.
Fọkàn ẹ balẹ̀.
Torí pé ẹ̀mí yín àtẹ̀mí ìyàwó yàrá mi ọwọ́ mi ló wà o, èmi ní God of authority of save you.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, o ṣe.
Ẹ sọ èmi ìfẹ́ kẹ́ wà lose guide ni o.
Oh Musa, Musa, bá mi kó kọ́kọ́rọ́ ẹ, bá mi kó, bá mi kó, bá mi kó.
Ṣé máa wà protocol of environmentally?
Fẹ̀mí mi sílẹ̀, Ọlọ́run ní olùṣọ́ àgùntàn mi.
Kò sí wàhálà, ẹ ìgbà ní kí n jí lé lọ́la sà.
Tó bá ti di ní 5 kó máa bọ̀ kó wá resume.
5, 4:30 lẹ́ẹ̀ máa rí mi bí.
Tètè máa lọ.
Ọ̀gá, ẹ wá ẹ jẹ́ sáré ti ẹ jẹ́ kí n tó mọ̀.
Musa, ní kọ́kọ́rọ́ màá ṣe fún ọ ní fílẹ̀.
Okay, thank you, sir. Ẹ̀mí ṣe kókó, ẹ̀mí ṣe kókó.
Má wọrí, fọkàn ẹ balẹ̀.
Ẹ Kúnlẹ̀, ìwọ àti Bọ̀sún ẹjọ́ nǹkan tó tó báyìí wò. Ṣé bí wọ́n tí wọ́n sọ fún mi pé ẹ kò nífẹ̀ẹ́ mọ́ o, ó ti bẹ́ẹ̀ lómi lọ o. Àṣìṣe lẹ pa ọmọ lọ́mọ.
Bọ̀sún ló tì mí pé ká.
Bẹ́ẹ̀ sọ́dẹ̀ Bọ̀sún tí ìwọ ṣé tó bá ní kò tó ọbọ̀ lọ́wọ́ àtọ́ ọbọ̀.
Wòmí jẹ́ ń bá ní gbólóhùn. Arábìnrin tí wọ́n ń wò yìí, ǹjọ́ mọ bó ṣe jẹ́ nínú ẹgbẹ́ wọn?
Ọ̀ṣọ́kúlú, Ọ̀ṣọ́kúlú, gbéra sọ, gbéra sọ.
Gbéwúláńkó, kí ló ṣẹlẹ̀? Kí ló wà?
Kí ló dé tí iná ń jó lóko tí mọ̀jàlá ò farahàn?
Ìjì tó súnmọ́ bà ohun Àjàlá ń ṣe kọ́ńdúkọ́ńdú farahàn.
Ṣé ìlera mi ni àbáná? O fẹ́ sọ fún mi pé ìpàdé jìnnà síbí nìyí? Ṣòṣe ń wá ni?
Gbéwúláńkó, tí màá wá sípàdé lẹ́nu, ṣé mi lè wá lọ́jọ́ mi ni?
Ah, tó bá wá sípàdé lẹ́yìn, ṣó ò lè wá lọ́jọ́ mi ni? O ti ń fi ìpàdé ṣeré. Èmi gan tí mo jọ́kọ ẹ, mi ìfẹ́ mọ̀ ní ọmọ.
Gbéwúláńkó, má ní mi lára o, fi mí sílẹ̀ o.
Tó bá wá sípàdé lẹ́nu, o lè wá lọ́jọ́ mi.
Eléyìí ọmọ o. Àkọjáyé kọjọ́run. Ọ̀ṣọ́kúlúbú. Ǹjọ́ dá ẹ lójú pé kí n ya ìwọ àti Gbéwúláńkó nínú ẹgbẹ́ yìí, ṣó dá ẹ lójú?
Ó dá mi lójú, mo fara mọ́.
Tí o sì mọ̀ pé abẹ́ ìmùlẹ̀ ni a fi ṣe ìmùlẹ̀ ìfẹ́ fún ẹ̀yin méjèèjì, ṣó dá ọ lójú?
Ó tẹ́ mi lọ́rùn.
Ọ̀ṣọ́kúlúbú, dúró náà. Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo ṣe fún ẹ tó sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ, ilé fi ọ́ ṣeré?
Gbéwúláńkó, dákun jẹ́ n gbọ́ràn. Ẹni tí ò bá dóko ẹlòmíì ló máa lóko bàbá òun ló tóbi jù. Mo dáyé, mo táyé wò, mo rí páyé dùn. Èmi ti ráàyò mi o, mi ò sì fẹ́ jẹ́ kó fẹ́ mi mọ́. Mo fẹ́ kẹ́ yà wá, kó máa bá tiẹ̀ lọ, kémi náà máa bá tèmi lọ. Ó tẹ́ mi lọ́rùn.
Tí o sì mọ̀ pé ẹnikẹ́ni tó bá ti kúrò nínú ẹgbẹ́ yìí kò lè padà sínú ẹgbẹ́ yìí mọ́.
Ó tẹ́ mi lọ́rùn.
Tí o mọ̀ pé ohunkóhun tí a bá pè ní èèwọ̀ èèwọ̀ ni, ó dá ọ lójú?
Bẹ́ẹ̀ ni.
Ó tẹ́ ọ lọ́rùn.
Gbéwúláńkó, kí ló tó ń ṣe bí ọmọdé? Ṣe bó ṣàràwọ̀ ọ̀ṣọ́rọ̀ ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge nù.
Ìfẹ́ mi ni.
Ìfẹ́ kí ni? Dárayá kó sára kí.
Eléré ọmọ o.
Àkọjáyé kọjọ́run.
Eléré ọmọ o.
Àkọjáyé kọjọ́run.
Eléré ọmọ o.
Àkọjáyé kọjọ́run.
Lálójú wọn. Káàbọ̀, kó adùn ayé,
Fún èyí tí o ṣe yìí, o wí bẹ́ẹ̀ o sì ṣe bẹ́ẹ̀, o padà lákòókò tí o sọ.
Bẹ́ẹ̀ni.
N ó fi àkàbà kún àkàbà rẹ nínú ẹgbẹ́ yìí.
Ẹ ṣé olórí.
Ní báyìí, ǹjẹ́ ta ló ṣetán nínú yín láti lọ sílé ayé?
Olórí, èmi Wọ̀lúbútú, mo ṣetán láti lọ sílé ayé.
Wọ̀lúbútú.
Báwo ló ṣe máa sọ pé wọ́n ló fẹ́ lọ sílé ayé? Ìgbà wo ló dé gan-an tó tún ló fẹ́ lọ sílé ayé?
Èyí ti ṣe. Èjìbù rẹ̀. Ọ̀ṣọ́kúlúbú, èwo ló ń ṣe ní àyè?
Olórí, ẹ̀yin ọmọ ẹgbẹ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ọmọdé wo òun tí ẹ̀dẹ̀ ló ṣe bẹ̀dẹ̀ jẹ́, àti wípé tọmọdé bá sọ́tọ̀ ọgbà, ọgbà máa ń gbà ni. Ẹ dákun, ẹ gbà mí. Mo rò páyé dùn pé kí n lè dúró sáyé. Aráyé ti já mi lójú báyìí, wọ́n ti já mi kalẹ̀.
Èèwọ̀! Ohun tí a bá ti pè ní èèwọ̀, èèwọ̀ náà ni yóò máa jẹ́, àbí kí lẹ ní mo sọ?
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ẹ̀yin ẹlẹ́rìí ọmọ o, kò lè ṣeé ṣe. Ǹjẹ́ àkókò tí mo fún ọ pé kò lè lóde yìí, kò lè ṣeé ṣe. Wò ó, kò sí àyè ní àyè. Ó yá, padà.
Gbéwúlá ń kó ọkọ mi, dákun, bá mi bẹgbẹ́. Gbéwúlá ń kó.
Wò ó, gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ yìí, mo pa á láṣẹ ni mo dá lábàá. Ó yá, padà.
Yèyé o, ẹ dákun, ẹ ṣe jẹ́ ká wo ti Béwúlá ń kó mọ lára.
Wò ó, kò sọ̀rọ̀ nínú eléyìí tó sọ yìí. Ǹjẹ́ ta ló ṣetán nínú yín láti lọ sáré? Àti pé kí ló dé tó fi ń bá Béwúlá ń kójà, ṣé wọ́n ṣetán láti lọ ni?
Mi ò ṣetán láti lọ, àmọ́ nǹkan ló kàn láti lọ.
O ò jẹ́ orí léwọ̀, o ò jẹ́ orí dídá inú ẹgbẹ́ wọn pàápàá wọn kọ́ ń bẹ̀, wọn ò jẹ́ ó dúró. Èyí inú òun náà ṣe wá pọ̀ mọ̀ pé kò síbi tó ń lọ, inú ilé rẹ lòun ò fi ṣe bùgbé. Ìyàwó rẹ tó sọ pé ó ń di méjì méjì, ẹni tí ń ṣiṣẹ́ náà nìyí o.
Bàbá, ẹ wò ó ti ṣẹlẹ̀ báyìí, ẹ jọ̀ọ́ kí ni ọ̀nà àbáyọ?
Ohun tí mo fẹ́ gbẹ́nu lé gan-an nu. Wo mi, kò sọ́nà àbáyọ kankan. Níwọ̀nba àgbà tẹ́ ẹ ti ṣòkú rẹ̀ lókùú òru, tẹ́ ẹ jẹ́ káwọn mọ̀lẹ́bí rẹ̀ mọ̀, tẹ́ ẹ mú tẹ́ ẹ lọ rèé sí. Ètùtù ńlá ló ń ṣe o. Bí bẹ́ẹ̀ kọ́, ikú ni kì í ṣàrùn.
Fún òun àti Bọ̀sùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ̀dá rẹ̀.
Àfoníṣe ìtàn ní bó bá dọ̀la. Òkú òru.
Ọ̀gẹ̀dẹ̀ ọmọ ayẹ́dọ̀ àbálábàtà àwọn márààrún ni wọ́n péjọ tí wọ́n láwọn ó fèjì ó fèjọba. Èṣù ọ̀daràn láti rí ìwọ òní bò. Mo ní tèmi àrólé rókò olúwẹ́rẹ́ kò lónìí. Torí pátápátá lè gún daṣọ́ borí. Ààbò tán lẹ́lẹ́dùnmarè bò dí ìgbín. Ẹni ẹlẹ́ni ní rópa ká àtẹ́wọlé.
Ohun àfoníṣe ìtàn ní bó bá dọ̀la.
Lọ́bọ̀ ló sọ lọ́ọ̀rẹ́ gbé síbẹ̀ o. Ọyọ ìgbélẹ̀
Òkú òru.
èyí ti jẹ́.
Bàbá kò lọlẹ̀, ọwọ́ mi ò lọlẹ̀.
Ẹ̀mọ́ ní ọgbẹ́ ilẹ̀.
Bàbá ẹbọ yóò lọlẹ̀.
Eré ni àbáwọ̀dà.
Bàbá ọwọ́ mi ò lọlẹ̀ kọjá bíbá yìí.
Ọ̀dà wọ́n ní afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ṣewé ojú omi wérédì wérédì, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ṣewé ojú omi gbàgbà gùgù, àdífá fún àákàrà èyí tí ń lọ rè lọ́jà eré mi. Ǹjẹ́ tó lógìrì bá gorí àjà, ojú rẹ̀ àtólé àtógbà ọkọ. Ìwọ ni ìsìnkú ọ̀run, èyí ti jẹ́.
Bàbá bólẹ̀ ti rí.
Ìrókò, kí ló dé tó rẹ́rù ẹlẹ́rù sórí tó fa tiẹ̀ lọ́wọ́? Ìgbà tí gbogbo rògbòdìyàn yìí máa ṣẹlẹ̀ ò mọ̀ ń pa ẹ̀ o. Má forí dálé agbọ́n o.
Lẹ́mi ńgbà tó ọ̀mẹ́ mu olúgbọ́n ẹbí yóò kọ́lẹ̀.
Torí tágbọ́n bá ta ni àtàgbé, tí kàndó bá ta ni àtàlà, torí tí rí bá kọrin, ìkan máa ń tẹ̀ fún kan ni o.
Bí rí bá wá kọrin tí kò ń tó fọkàn, ṣé bí ìtẹ̀bí àrólé ìrókò olúwere ni? Ìwé ọ̀wọ̀ kí mo ti fẹ̀ yé gbá kan gbá, wọ́n sì ti fi tinú ẹ̀rọ ṣe tutù àwọn àgbà, ẹbí yóò kọ́lẹ̀.
Ìrókò kò lè gbélẹ̀.
Mo ní yóò kọ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
Bàbá ọwọ́ mi ò kọjá bíbá iṣẹ́ bàbá.
Nítorí mi rí léwọ̀, bẹ́ẹ̀ ni mi ò róde já, ó wá ní kó gbẹ́ bọ́lẹ̀, kò lè gbélẹ̀ o.
Ọyẹ mi, àwọn ọmọ kí bọ́wọ̀ ti rí nu, ẹ wàá jèbù rẹ ni èyí tí ń ṣàwọn olùgbẹ́bẹ̀ torí mo ti fọ̀gẹ̀dẹ̀ ọ̀mìnir ṣètùtù ẹ̀bẹ̀ kó o wá jẹ́ káwọ́ ọ̀rọ̀ jẹ́ kó gbé lẹ̀ ọ̀gbọ́n mọ́ bínú.
Kọ́ ọ fi yèdénú, kọ́ ọ fi dé gbogbo ara ẹ lọ́ọ̀rẹ́ fọwọ́ rọ́gì ìgbàgbé.
Mo nífẹ̀ẹ́ Kúnlé. Mo nífẹ̀ẹ́.
Èmi náà mọ̀, èmi náà mọ̀. Dákun dábọ̀, kọ́ ọ fi yèdénú, kọ́ ọ wo tèmi mọ́ ọ̀la ṣọ́gbọ́ lọ́ọ̀rẹ́ fọwọ́ rọ́gì ìgbàgbé.
Ẹ̀wọ̀n yóò lọlé bàbá.
Wọ́n sọ ní kinní ìlẹ́nu ẹ̀bùn òní ìlọ́lẹ̀ ìwọ́n wọn tó ń ṣe ní. Wọ́n dákun dábọ̀ jàre, kọ́ ọ fi yèdénú, kọ́ ọ fi dé gbogbo ara ṣọ́gbọ́ lọ́ọ̀rẹ́ fọwọ́ rọ́gì ìgbàgbé ọ̀yà gbélé.
Kẹ́bomi fín, kẹ́bomi gbà o, kẹ́bomi dòde ọ̀run o.
Àṣẹ ẹ wá wò mí. Tí wọ́n bá lè kọ́ pé bíi tí rí wá, wọ́n ní bíi tí rí rè. Ẹ̀yin ṣe nǹkan ọ̀kọ̀ọ̀kọ̀, ẹ rò pé ṣé ló kú òru, ẹ̀yin ọ̀mọ̀kẹ́ bọ́ bá ayé òrí yín tòun wò yìí. Ẹ wá fọwọ́ jáde agbọ́tọ́ ó wọ̀ lẹ́yìn lórí. Wọ́n ní ọ̀yà kọ̀rí jẹ́ ọmọ ọkọ̀ rẹ lọ. Wọ́n jẹ́ ní ọkọ̀ fojú ẹ̀yàn.
Àṣegbé, àṣegbé kan kò sí o, oyin kọ̀kọ̀ tó pamọ́ kedere ni lójú Ọlọ́run. Àṣegbé.
So sir, ibi tí a ti báṣẹ́ dé so far yìí sir, tẹ́yìn náà bá wò dáadáa, ẹ máa rí pé the last time tí a ríra, this was how far we had gone, but look at it now. So every other thing nísìnyí, ọwọ́ yín dẹ̀ ni ó kù sí. Tẹ́ ẹ bá ti fi balance tí wàá jẹ wá níyà, a máa ṣe iṣẹ́ yẹn, ó dẹ̀ máa parí within the speculated time, sir.
Sorry, anyway, mi ò regret pàgbéṣẹ́ fún un torí ẹni tó introduce ẹ sí wa, ó jẹ́ ká mọ̀ pé ó wà á rí i.
Thank you very much, sir.
Sure, but darling, ṣé o ti complain fún nǹkan tí mo sọ? Have you told him?
Kí ni yẹn, sir?
Oh, èmi ò máa rí yẹn bí nǹkan tó tóbi kan. Ó ní ibi tí gate wà yẹn, mo fẹ́ kí ẹ bá wa shift ẹ̀ sí other side.
Mi like with your position ẹ̀ sí. Mo fẹ́ kí o move gate yẹn sí the other end so that driving in and pulling out of the compound ó máa wà easier. Do you understand?
Ibi tẹ́ gbé gate yẹn ṣe bá mi sún wá sí the other side. Good afternoon. Ẹ káàsán. Ẹ jọ̀ọ́ láti wọ òkè lókè.
From Alatika police station.
Police station.
Yeah.
Kí la lè ṣe fún yín?
Information kan lórí ìṣòro ní station wa pé nǹkan kan ṣẹlẹ̀ ńlẹ̀, and that's the reason why we are here. Mọ̀ pé iṣẹ́ àwọn ọlọ́pàá, nǹkan tá a gbọ́, so a dẹ̀ ní láti wá search ibi. That's the reason why we are here today.
Really? Search?
Yeah.
Well, a ò ní problem pẹ̀lú yẹn náà. But kí warrant yín dà?
This warrant. Yeah.
Anyway, àwọn Yorùbá sọ pé ẹni tó bá ṣe nǹkan tó
Tó fún ló máa ń kíyèsí ẹ̀yìnkùlé, so a ní problem pé ẹ fẹ́ search ilé wa. But before you do that, àwa náà like àti search yín.
No problem.
Okay, ọkọ mi á ṣe yẹn.
But madam, báwo làwọn olùkọ́ ṣe máa wọlé bẹ́ẹ̀ yẹn sọ pé àwọn wá, àwọn gbọ́ information wá search?
Don't know. I don't know.
That's quite strange.
I don't know, but well, we're fine with it.
And like you rightly said, ẹni tí tó bá ṣe nǹkan tó fún That's it.
No, my case ẹ̀yìnkùlé. Got no skeleton in our cupboard, so.
That's it.
Yeah.
How far?
Yeah. Oh, really? So, wọ́n làwọn fẹ́ go around. So wọ́n check in the compound.
Kọ́ máa lọ káàkiri, wọn ò lè rí anything láíláí. Ọlọ́run ní jẹ́ ó wà rí funfun nẹ́nẹ́. So.
Ọ̀rọ̀ fence tẹ̀ ń sọ yẹn, èmi ò dẹ̀ wá feel pé ibi tí fence àti gate yẹn wà ó bad o, but if that is what you want, kò tí ì late, we'll adjust it and make corrections.
Yes. Mo ní tẹ́ bá bá mi move gate yẹn kúrò níbi tó wà sí the other end. So coming in, as in driving in and pulling out of the compound, ó máa wà.
Yeah. Thanks for your Operation àti search everywhere. A rí anything.
You can't even see now.
Ẹ ṣé gan. Thanks, we really appreciate.
Bọ̀ ẹ má bínú, a rí sàárì kan lẹ́yìn compound, nínú compound lẹ́yìn. Báwo ni sàárì yẹn ṣe jẹ́?
Anyway, ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀ gbọ́. Àwa méjì nìyá bí. Àbúrò mi tán bí tẹ̀lé mi, òun ni mo sin sínú compound yìí.
So therefore, brother-in-law mi ló wà ní sàárè yẹn.
Oh, sorry, sorry.
Ẹ má bínú.
Ọ̀gá, má bínú.
Thanks. Ẹ ṣé gan.
Ẹ ṣé gan o. Ẹ bó lẹ sọ pé ti wá yẹn. Okay, just because of next time. Yeah. All right.
Next time.
No.
Ṣé ìwọ fẹ́ ní case lọ́dọ̀ wọn?
No, a tẹ̀lé pé wọ́n bóyá tá a bá problem around.
Okay, náà kò bá
Ẹ mọ̀ fún àwọn nuisance kan máa wà lẹ́sẹ̀.
Àwọn ọlọ́pàá náà máa
Okay, sir, so ẹ ń sọ kọ́kọ́ nípa case yẹn lọ́wọ́.
Yes, ibi tí gate wà fẹ́ kó bá mi.
Àṣegbé, àṣegbé kan kò sí o, oyin kọ̀kọ̀ tó pamọ́ kedere ni lójú Ọlọ́run. Àṣegbé, àṣegbé kan kò sí o, oyin kọ̀kọ̀ tó pamọ́ kedere ni lójú Ọlọ́run.
Ṣe arákùnrin, báwo ni òun ṣe jẹ́sẹ̀?
Ẹ̀gbọ́n mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi ọmọ bàbá mi ni.
Oh, no, no, ó yóò gbọ́ mi dáadáa. Arákùnrin tó dé báwo ló yẹ jẹ́sẹ̀?
Ọ̀gá, ṣé á jẹ́ pé mi ò mọ nǹkan tí mò ń sọ ni? Mo ní ẹ̀gbọ́n mi ọmọ ìyá mi ọmọ bàbá mi ni. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan kò yé mi.
Ẹ ok, ẹ dá lóhùn.
Ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ náà.
Ẹ ṣe ó máa yẹ nísìn. Ẹ madam, ẹ gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé àwọn ọlọ́pàá ọ̀rọ̀ aráàlú ni. Iṣẹ́ tẹ́ gbé fún wa àti gbìyànjú àti ti rí ọmọ yín.
Èṣí ẹ̀dá fún yín, ojú òní tì í.
Ẹ bọ́tí ipò tí a bọ́mọ yín kò tẹ́ wa lọ́rùn.
Ipò wo ló ẹ bá?
Ẹ ṣé ẹ jẹ́ arákùnrin tí àwọn yìí? Òun ni ọkọ àfẹ́sọ́nà ọmọ yín.
Fẹ́ǹdẹ̀ mọ̀ lókè.
Ẹ wò dáadáa, yes.
Èmi ò mọ̀.
Ẹ ṣe. Nígbà tí a wá mú ta lọ sínú ilé ẹ̀, a bá bẹ̀rẹ̀ gán kan inú ilé gangan tó ń gbé ní yàrá tó ń sùn àti bá ń bẹ̀. Àwa ń béèrè pé lọ́rọ̀ ìbálòyè jẹ́. Èsì tó fún wa ní pé méjì ni ìyá òun bí, pé àbúrò òun tó kú òun lòún sí síbẹ̀. Àkọ́kọ́ fi sílẹ̀. Látara ṣẹ́ta tí wọ́n ń bá lọ, tá a tún bá ṣẹ́ lọ, àwa padà rí àbúrò ẹ̀ kankan tó sọ pé òun lòún sí síbẹ̀ tó kú, òun ló jókòó lámúdé báyìí. Àwa tún padà lọ mú. Ẹ mọ̀ pé ṣe tó máa bá wa gidi gan. Àwa tẹ̀ẹ́nú àfìyàjẹ́ tó wá jẹ́ ká mọ̀ pé ọmọ yín Jọládé tí ẹ sọ pé à ń wá yẹn, òun gangan gan ni àfẹ́sọ́nà ẹ̀ tó sì sínú ilé yẹn.
Yé! Mo dáná! Ọmọ mi! Ọmọ mi tó mọ̀! Mo gbẹ! Mo ti dáná! Mo ti jẹ gbèsè! Ìwọ ló bá mi lọ́mọ sórí rẹ̀! Yé! Ẹ jọ ọmọ mi dà!
Madam, ṣe sùúrù, ẹ ní ìdẹ àmọ́ ṣe sùúrù, ó ti ṣe ọkọ tó fẹ́ ṣe.
Ọmọ mi dà! Yé!
Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wọ́n pé ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà. Ẹ ọ́físà sà bá dàbí.
Iye kọ́ ló wà jẹ́ ọmọ mi. Bó ṣe máa lọ jí ọmọ mi ní kẹfà. Bó ṣe máa lọ jí ọmọ mi, ẹ má jẹ́ ọmọ náà. Ẹ má jẹ́ ọmọ náà.
Ṣe sùúrù, ó ṣe lọ ẹ, ó ṣọ́ọ̀fù ipò wọn lọ sí kóòtù báyìí.
Mo dáná. Yéé!
Sùúrù ikú dẹ̀ ni.
Yéé!
Ẹ madam,
Mo gbé o!
ẹ madam,
Mo gbé o!
ṣe sùúrù, ṣe sùúrù. Tí èmi bá ṣẹlẹ̀, èmi tún lè ṣẹlẹ̀.
Yéé!
Àgbègbè yìí ṣe gbọ́.
Mo dáná.
Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà. Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la. Ooo, òkú òru. Ooo, òkú òru. Ooo, òkú òru. Àṣesílẹ̀ ṣóun làbọ̀ wá bá. Òkúta sọmọ́pẹ́ lọ́pẹ́ yóò sọ padà.
Ẹ jẹ́ ṣe rere torí ọjọ́ ọ̀la.